Lọlé, ó wá kú sínú mọ́tò. Ok, ẹ jọ̀ọ́.
Tó nínú fọ́nrán ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ni o tí mo fẹ́ ṣe àfihàn ẹ̀ fún yìí. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ àbáàdì àbámi ló ti wáyé. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà. Tá a bá wá padà dé, á tẹ̀síwájú o lórí ètò àti kí làwọn àlàyé tó jẹ́ ká ṣe fúnra wa lórí ẹ̀. Ó ti yá.
Kí lorúkọ ẹ?
Adébọ̀wálé.
Adébọ̀wálé what?
Akàndé.
Àkàndé.
Yes.
Bó lẹ̀ ń gbé?
Ìdíròkò.
Alright. Ṣé daddy ẹ̀ ní Àkàndé?
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ ti ń bọ̀?
Èkó.
Èkó ní side ibo?
Sábó.
Sábó. Ṣé láti fi iṣẹ́ àbí láti fi ilé?
Láti ilé.
Láti ilé náà ti ń bọ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ náà ti ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń travel padà lọ sílùú yín? Ok. So ara wọn ò yá tẹ́lẹ̀. So ẹ fẹ́ gbé wọn lọlé.
Bẹ́ẹ̀ni.
Ó wá kú sínú mọ́tò. Ok. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ Mr. kí lorúkọ Mr. Àkàndé, wọ́n wà ń bíbáyìí ní ilé epo. A máa fi sórí WhatsApp ń sìn. Ẹni tó bá mọ̀ wọ́n, kó jọ kó bá wa yọjú síbẹ̀, kó lè wá gbé kó tó di pé ìjọba gbé o.
Tó o bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, á padà wá fàbọ̀ fẹ́lẹ́bùté o. Ìrìn àjò tí mo fẹ́ ká jọ rìn náà láti jọ rìn yìí, ẹ̀dẹ̀ ti gbọ́, ẹ ti wò ó. Tó bí ṣe ṣẹlẹ̀ nù o, tó bá ní kí wọ́n lọ pé bíi ti rí wá, bíi ti rí rèé. Bẹ́ẹ̀mi náà bá wá sọ pé omi ń jóná, ẹ̀yẹn ní rèé máa kérú ẹ̀ wá. Bí mo ṣe ń kó wá yìí náà lẹ́ẹ̀tún ṣe máa rí mi. Tó àwa ń lọ o pẹ̀lú àwọn ìwádìí wa nítẹ̀síwájú. Bí ìrọ̀lọ́bọ̀ mi bá tún fojú hàn léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí, ẹ ó tún padà rí wa o lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún lọ́nà àrà lákọ̀tún. Bàbá wo rèé ló kí yín wípé ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.